Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ wá wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìkan náà ni, ọ̀rọ̀ aṣèrè òun náà nìkan náà ni ó yàtọ̀. Ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat, ó gba àwọn kan ní àlejò, àwọn tí wọ́n máa ń bá wọn sọ̀rọ̀ nínú ètò Ṣókànwá. Ẹni bá jẹ́ onílàákàyè èèyàn, ọ̀rọ̀ ò lè yàtọ̀, ìkan náà ló máa máa jẹ́. Àmọ́ ẹni bá jẹ́ ẹni tí ò ní làákàyè, lọ́rọ̀ ẹ̀ máa yàtọ̀. Ẹ jókòó kẹ́ gbọ́n tí àwọn ọlọ́gbọ́n t'Oríyọmí pè wá. Ẹ jókòó kẹ́ gbọ́n ọ̀tán sọ. Àṣírí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, òun làṣírí tán fẹ́ tú fún wa tá a fẹ́ gbọ́ yìí. A wọ́n sojú abẹ́ kò pọ̀. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kájọ gbọ́. Ọdún Oríyọmí Hamzat ni mo ti rí fídíò yìí, ṣùgbọ́n nítorí pó kàn wá, gẹ́gẹ́ bí ètò ẹ̀ náà ṣe sọ pé ṣó kàn wá, torí pó kàn wá, a ó dáa ká gbọ́ nǹkan táwọn tí wọ́n jọ ń ṣètò yẹn tí wọ́n sọ. Ó yá, ẹ jẹ́ a jọ lọ gbọ́.
Láwọn àwọn orúkọ tí wọ́n fi léde nígbà táwọn ń ṣe Nigeria government names 15 terrorism financier, ara wọn Tukur Mamu, Yusuf Ghazali, Muhammad Sani, Abubakar Muhammadu, Salamudin Hasan, Adamu Isaac. Mo ń wá orúkọ Yorùbá láàrin gbogbo wọn, ìrìn. Mo ń wá orúkọ ọmọ yìí, ìrìn. Wọ́n tún wá mention orúkọ àwọn Bureau de Change and Firm, àwọn tó ń ṣe pàṣípàrọ̀ owó, táwọn náà tún fowó ṣèrànlọ́wọ́ fún àwọn agbésùmọ̀mí.
Gbóná gbà wọ̀nyí jáde.
That was ìjẹta nìyẹn tí news yẹn wọlé. Mo wá query àwọn pàdé àwọn ọ̀rẹ́ mi tàbí ń sọ̀rọ̀ yẹn pé ìkànnì wọn wá reply mi pé àwọn orúkọ tí mò ń rí gangan ó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí. Take for instance Tukur Mamu, orúkọ ẹ̀ ti jáde since as one of the financier.
Yusuf Gasali, ó ti jáde since, but ìjẹ́ wọ́n arrest wọn? Ṣé wọ́n prosecute wọn? Àgbọ̀n kankan nípa ẹ̀. Now, news ti jáde báwọn Bureau de Change kan, wọ́n ń ṣèrànlọ́wọ́ owó fáwọn agbésùmọ̀mí. Now, mo wá ń bẹ̀rẹ̀ sí ń wo sàkó pé torúkọ bá jáde bí eléyìí, a terrorist financier is a criminal suspect. Kò sóhun tí yóò rújú ń bẹ̀. A criminal suspect, ó yẹ kí wọ́n ti arrest ẹ̀, kí wọ́n sì arraign ẹ̀ sí court láti lọ jẹ́ ẹjọ́. Ẹjọ́ pé kí ni? Ó ń fi owó gbọ́ bùkátà àbí ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí. Now, ọwọ́ ní pé ní sọ́nà àṣẹ kí wọ́n rò kí wọ́n forúkọ léde. Orúkọ tí ń jáde, National Assembly ò gbọ́dọ̀ pinlọ́rọ̀ pé àwọn òǹkóchukwu mọ́mú wà lára àwọn tó ń finance Boko Haram terrorist. Àwọn major dailies, wọ́n ti ń kọ editorial report lórí àwọn financial of terrorism. Wọ́n àìtí National Assembly bá máa pretend bẹ́ẹ̀ ni pé àwọn wà kọ́rẹ́. After wọ́n ń gba paper allowance, all this allowance tí wọ́n ń gbà, ṣé kò ṣiṣẹ́ ni? And one of the duty wọn ni pé kí wọ́n wà current pẹ̀lú nǹkan tó ń lọ nílùú. Away from that, before kó ló di pé wọ́n request fún, mo ní àbòsí wà nínú request yìí, nínú nǹkan tí wọ́n demand fún, èyí tí UAE, United Arab Emirates, send sí wọn.
Sílé ìgbìmọ̀ aṣòfin.
Sí Nigeria government. Although league of náà is their government institution ni wọ́n tí wọ́n send sí wọn, tí wọ́n convict wọn lọ́hùn, tí wọ́n jẹ̀bi ọ̀sùn lọ́hùn, kí Nigeria government ṣe sí wọn? After all, six of them ni àwọn sì gbé over 785,000 US dollars lówó tí wọ́n ká mọ́ wọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí tí UAE gbé, tí UAE dákọ̀ wọn. The point is this: ibo wọn bọ́dọ̀ wọn dé? Because láìpẹ́ mọ̀ ń gbọ́ pé wọ́n ti declare, wọ́n ti sign bill death sentence fáwọn kidnappers and the rest of them and terrorists, of which kudos to them, mo kí wọn, that is excellent. But my own point is that kò lè bring lasting solution. Death penalty ọ̀dà, but kò lè wú ìgbésùmọ̀mí tí gbogbo tí gbòǹgbò, because terrorist tẹ̀tẹ̀lẹ̀ náà, wọ́n kò lè retí ikú. Èyí ń fi kú halẹ̀ fẹ́tẹ́fẹ́ kú. Àgbẹ̀ kankan nínú law ní aiding and abetting. Ìtúbi tí wọ́n ń bọ̀rọ̀ lọ nìyẹn, aiding and abetting. Definitely, ìtumọ̀ ẹ̀ ni pé ó jẹ́ agbódegbà, ó jẹ́ òkómi ẹran dà sílé ẹṣin, òṣòrùn wájú.
Pọ̀mọ́ tí pàkọ́.
Pọ̀mọ́ tìpàkọ́, òtúkà àbáṣáré jẹ́ tẹ́gbẹ́ wọ́n lòún ń sojú ayé àdán ni, kò sékú.
Kò ṣẹ́yẹ.
Kò sẹ́yẹ ni. Tó bá fi dé bá a, definitely ìdájọ́ kú ni. Fine and good. Àwọn tó wà nínú ilé ìgbìmọ̀ asòfin máa sì máa sọ tí wọ́n ń pàṣẹ òfin yẹn, káwọn náà kọ́ wẹra wọn mọ́. Ṣé a lè sọ pé the entire àwọn member both chamber láàárín àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùnmọ̀mí láàrin wọn pẹ̀lú owó? Kí wọ́n kọ́ ṣe àtúnṣe àti àgbéyẹ̀wò láàrin ilé ìgbìmọ̀ asòfin méjèèjì. Èyíkéyìí nínú wọn inú wa ń bí tó bá ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùnmọ̀mí, kó mọ̀ pé ẹsẹ̀ ń mì níbí bíkọ́ ẹ̀ lè máa ṣe òfin tẹ́pẹ́ yìí dẹ̀ ń ṣe òfin náà, ara yín ọ̀ mọ́. Màá mú evidence kan wá. The current governor ní Benue State, ok, ìgbà tó rí pé wàhálà ìgbésùnmọ̀mí pọ̀ ní Benue, ó set up panel of inquiry bí kí ló ń fa gbogbo wàhálà yìí, kí ló bí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Makurdi and the rest. Then nígbà náà lọ, President Bọ́lá Tinubu pay visit sí Benue State, ṣùgbọ́n wọn ò débi tí wàhálà ti ṣẹlẹ̀ gangan. Kí mọ́ digress a little bit, kí mọ́ kó lọ́rọ̀ tí mo sọ̀rọ̀. Gbà tí panel of inquiry ó parí iṣẹ́ ìwádìí wọn, tí wọ́n gbé àbọ̀ iṣẹ́ ìwádìí jáde, ok, wọ́n name àwọn prominent senators l'Abuja nínú àwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn.
Reverend Ayata ó wá sí Channel Television, ó sọ̀rọ̀ ńbẹ̀, ó ní pé ọwọ́ òun okun o, because gbà tí panel of inquiry gbé ìwádìí àbọ̀wádìí dìde, nǹkan tó ń rí níbẹ̀ ni pé àwọn asòfin l'Àbújá wọ́n ń ṣàtìlẹ́yìn fún gbèsùmọ̀mí. Ó pass report sí federal government. Ibẹ̀ mo gbọ́ wọn. The next thing máa gbọ́ ni pé àwọn kan bẹ̀rẹ̀ sí í sùn threat pé first time tí ò ṣe mọ́ nìyẹn. The point is this: Nigerian government already wọn ò ṣetán láti fi ẹ̀yìn ìgbésùnmọ̀mí balẹ̀. Wọ́n gbọ́ àní mo kí wọn, mo gbọ́ bí mo má kí wọn mi o for the step tí wọ́n take. Kudos to them, excellent step.
Kudos fún wọn.
But kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ nínú ilé láàrin ara wọn. O lè máa treat sickness, okay, ten tó ń túnṣe náà sí tẹ́pọ̀ náà not the same sickness. The first thing ni pé kókó treat ara ẹ̀ ná kó tó lè treat ẹlòmíì.
Ẹ kọ́mídẹ́ Ọmọlólú, ṣé ẹ̀rọ wípé tó bá sọ pé kí wọ́n name wọn, kí wọ́n sọ orúkọ, kí wọ́n pè wọ́n lóko tí wọ́n jẹ́ gangan, láì ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ, wọn ò lè mọ̀ nàka síra wọn nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn tí wọ́n ṣèwádìí, tí wọ́n ó fi okọ̀ yẹn síta, tí wọ́n mọ̀ pé ó yẹ kí wọ́n ó fọkọ̀ yẹn síta, tí wọ́n ń bá wípé kán gbókọ̀ wọn síta yẹn, wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n, tó fi lé ní ẹjẹ́ agbókọ̀ wọn síta káfẹ́ lójú sí gbòòrò ayé. Definitely wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n tàbó ti wà lọ́wọ́ wọn tàbí nǹkan
Wọ́n mọ àwọn wo?
Tó ń finance.
Tó ń finance terrorism.
Ní tó bá wà mọ̀ wọ́n.
Somebody, èèyàn dìde pé ẹ fi ó kọ àwọn èèyàn tó ń ibi tá a sì lè kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ ìṣòro tó ń bá wa nídìí ọ̀rọ̀ ètò ààbò yìí ni pé ẹ jẹ́ á gbé ó kọ àwọn tí wọ́n ń finance terrorism, ẹ jẹ́ á gbé síta o. For you to come out to say that, ó túmọ̀ sí wípé yálà ẹ ti gbọ́ròyìn pé bóyá wọ́n fún wọn lórúkọ kan tàbí kẹ́ ti ní orúkọ kan lọ́wọ́.
Tàbí kẹ́ ti Bẹ́ẹ̀ ni.
Tó o ti ríbi tí ìṣẹ̀lẹ̀ kẹsẹ̀lẹ̀ láti wà nínú sọmọ pé mo ní mo kí wọn pé wọ́n kú iṣẹ́. Tí wọ́n mọ̀ pé nígbà tí ẹ bá ní kí olè àti ọdẹ wọ́n pàdé, wọ́n wá ọdẹ wa ń sọ fún olè wípé à ń ṣèpàdé lọ́wọ́ o nínú àbá o, wọ́n gbọ́ o, ìpadà sí ń ṣe yìí kò sí lẹ́yìn ìwọ lágbájá o tó ń dààmú àbá yìí o.
Sọmọ aráyé tẹ́lẹ̀ ni.
Ah, olè àti ọdẹ.
Wọ́n ní Wọ́n ní relationship.
Kí ló lè kí lọdẹ? Ah! Wọ́n gbọ́ o.
Mutual relationship wà láàrin wọn.
Kọ́díà gidi.
Wọ́lọ́.
Ó wọ́n ń sọ fún olè wípé mò ń lọ lé baálẹ̀ báyìí o, gbogbo táwọn lọ sọ́ńbẹ̀ ọ̀rọ̀ àgùntàn àti pẹ́pẹ́yẹ tó sọnù, ìwọ ló sì gbé sọmọ kó wọ́n ló gbé, but àjọ mo bá a ṣe ń pín ni o. Ọdẹ ń sọ fún olè bẹ́ẹ̀, wọ́n sì ń wọ́ ọ kiri o. Bó o là ṣe fẹ́ rìn tó bá fi lè tẹ̀ ọ́, ọwọ́ tèmi náà o, èmi ọdẹ o. Ah, tó bá fi lè tẹ olè tó ń jẹ́ àgùntàn, pẹ́pẹ́yẹ, ewúrẹ́ ẹnu àbàgbé, ṣé olè ò ní jẹ́wọ́ pé kẹ́ ẹ tó pa òun? Ọdẹ tá ìgbà náà òun náà ń gbà ń bẹ̀ pẹ́rẹ́ ni oníbò láṣẹ dì í. Ó ní ìwọ ọdẹ náà lọ́ọ́ gbà wọn o, sọ̀rọ̀ pé gbogbo tẹ́ bá sọ ní ilé baálẹ̀, ó mọ jẹ́ kí mú jẹ́ kó mọ gbọ́ o, ibi tó yẹ kó mọ sálọ wọ́n sálọ bẹ̀. Ìgbà tí wọ́n ṣèpàdé ẹ̀ tán tí wọ́n délé baálẹ̀, àwọn òjòyè jókòó, wọ́n pẹ̀lẹ́ náà jókòó pé ọ̀rọ̀ tó lọ nínú àbá yìí o, bó o la ṣe fẹ́ ṣe sí so sì mọ̀ wípé wọ́n jọ ń jíròrò. Ẹni tó mọ̀ pé òun ara àwọn ọ̀mọ́ ipò òun wà guilty of aiding and abetting, òun náà wà ń jókòó níwájú baálẹ̀ ìlú. Ọwọ́ náà pé àmọ́ ìmú wọn ni mọ̀mọ́ tí màá fi wọ́n lẹ̀ tí ọwọ́ mi ò fi tẹ̀ ẹ mọ̀ pé ọwọ́ àwọn tí ọwọ́ ẹni tó ń ṣèlú tó ń ṣe àbà náà lè sọ̀rọ̀ sí. The first ni wípé ìjókòó yẹn náà wọ́n á kọ́ wáǹdè pé ìjà àrí alábọ̀dé nínú wa ń bí tó ń gbà bọ̀dé fún àbá yìí. Ìdí ọ̀rọ̀ mi nìyẹn. Tẹ́ ẹ bá ń ṣe òfin, tẹ́ ẹ ń ṣe àtìlẹ́yìn tírú panel of inquiry Governor Ayata ti Benue State jáde tó sì mú list, irú list tí wọ́n jáde nínú recommendation ẹ̀ kí wọ́n pass National Assembly pé orúkọ ta ní níbí ó ní Governor Ayata dákọ.
Nínú panel of inquiry ẹ̀, oh yes, kí wọ́n sì mention nílé pé lágbàdá panel tí Benue State governor tó set up, àbọ̀wádìí ẹ̀ ọ̀dàkọ̀ rẹ o pé òun wà lára àwọn tó ń ṣàtìlẹ́yìn fún gbèsùmọ̀mí o. Dídé kí gbogbo ayé rí ọ. Ẹ wá ṣèyẹ, ẹ wá ń pass death penalty, ẹ ń pass kínní, ẹ tán gbogbo ẹ gbẹ̀ǹkẹ́.
But ọ̀kan náà wọ́n jẹ̀bọ̀ wọ́n ní whatever whoever that is caught should face the wrath of the law. The lawmakers are the ones to instigate and name them. It's not possible. Their responsibility should stop at making the law, and if any one of them is found to be culprit, the law enforcement should do their job.
I think I want to be on the same page with the man Ọ̀kanláwọn Ajebola, torí pé iṣẹ́ tá a fún àwọn lawmakers, iṣẹ́ mẹ́ta náà ni.
Ajebola.
The last one ni oversight function. Tó bá ṣe pé lára oversight function àwọn fẹ́ extend ẹ̀ la lè sọ pé even tó send the list sí wọn, it is not within their purview to announce the name of those tí wọ́n bá mọ̀ pé wọ́n sponsor tàwọn jẹ́ financier terrorism. Bọ́ ẹ jẹ́ ká wo báyìí, tí Nàìjíríà bá gbé ìgbésẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ṣe tán, tán bá gbé ìgbésẹ̀ lórí wípé àwọn tó ń ṣe agbódegbà fún wọn, aid and abetting, tán dẹ̀ náwó yẹn, wọ́n bá ready láti publish orúkọ wọn síta, kíní yẹn máa ran ìlú ìlọ́wọ́ láti tètè dẹ́kun ìgbésùnmọ̀mí. But ó difficult fún ìjọba láti ṣe é. Ẹni tí a bá rule ní Nàìjíríà, èèyàn gbọ́dọ̀ ní psycho díẹ̀. Mi fẹ́ lo but the word ẹ ṣáàjẹ́ lo psycho. Ìyẹn gbọ́dọ̀ ní psycho díẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ṣe tán láti mọ́ mind pé àwọn ò fò tì mí ní second term, tàbí kó yọ ọ̀rọ̀ second term kúrò kó bá lè ríṣẹ́ ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè difficult fún aláṣẹ, which is the executive arm of government, láti lè mention orúkọ àwọn yẹn. Wọ́n lè ní lọ́wọ́, like Comrade Ọmọlúlú has said. Mo gbà pé lótìtọ́ orúkọ ti wà lọ́wọ́, because ní tí èmi tí mo wà nù studio bá lè gbọ́n pa máàmù, tí mo lè gbọ́ nípa àwọn míì, mélòó mélòó làwọn tó wà lókè ń bẹ̀, wọ́n á ti mọ orúkọ wọn lọ́wọ́. But àti ká orúkọ yẹn jáde lè nira báyìí torí pé wọ́n ń wá second term. Ó dẹ̀ ní reason. Ẹni tẹ́ bá mention orúkọ rẹ̀, ó lè ṣe lẹ́yìn lè ní large vote, large number of people tó lè cast vote. So tẹ́ bá wá lè sẹ́yìn, wọn ní lè rí ìbò yẹn mọ́. Nítorí ìbò yẹn, wọn ní fẹ́ mention.
Torí ìbò.
Ṣe mọ̀ pé ẹ̀yin ìṣolóṣèlú Bólóṣèlú Bólóṣèlú ṣe máa ronú nìyẹn ni ò ní jẹ́ kán mention orúkọ yẹn láéláé.
Ọmọ Fẹ́mi. Torí ìbò. Kí lẹ̀ ń try láti justify báyìí?
Àbá àmọ́ sọ̀rọ̀ lọ títí, wọn ní mention. At their own convenient time ni wọ́n á tó mention orúkọ.
Wọ́n mention. Wọ́n á mention ẹ̀.
Kì í ṣègbà tá a fẹ́ dìbò twenty twenty seven yìí.
Àwọn senator ti ní kí wọ́n mention, àwọn rep ti ní kí wọ́n mention.
Rep ní mọ̀gbọ́n, rep ní ẹ mention, senator nìkan mention. Ọ̀rọ̀ orí ahọ́n ni. Nínú ọ̀rọ̀ tí Comrade Ọmọlúlú sọ àti ìwé ìwádìí tí wọ́n ṣe ní Benue, àwọn senator wà lára àwọn tí wọ́n ń sọ. They will never mention that. Espiridu kan ò ní jẹ́ kẹ́ mention rẹ̀. Ṣẹ́ni tó máa ṣẹlẹ̀ ní.
Tó wọn àrántí Espirido kọ gbà tí wọ́n ní kí wọ́n mention rẹ̀.
Ìbọ̀rọ̀ tí ó sì sọ pé kán mention ọ̀rọ̀ kidnapping, tó bá gbèyàn ìyìnbọn pa wọ́n, wọ́n ṣe sọ ọ́. Ìyí tí mo sọ ni pé olóṣèlú ó wọ́n lóòótọ́ sí nǹkan tán ń sọ jáde lẹ́nu.
Wọ́n ti fúnlẹ̀ báyìí.
Ìtaraàlú fẹ́ nìyẹn lóòótọ́ pé ẹni tẹ́ ẹ bá ká mọ́ di ìwà bàjẹ́ báyìí ní kẹ́ ṣe ṣe. Ṣùgbọ́n olóṣèlú tó ń retí second term, wọn ní dákọ̀ ẹ̀. Priority wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé báwo làwọn ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì. Like mo ń sọ bí ìjọ kan, mo ní lọ́dọ̀ tiwa, 2027 dàbí 10 years lọ́dọ̀ tiwọn, àárọ̀ ọ̀la ni. Wọn àti sọ pé kán sísọ lójú egun kán mọ campaign. Ṣe é ti rí mọ́tò tó ń fly nígboro tí kálukú ti emblazon mọ́tò or in the name of wípé wọ́n fẹ́ contest election? So àwọn ò ní ìró bẹ́ẹ̀. Bọ́n tó dáa jù láyé kan ṣe tó lẹ́tọ̀ọ́ jù ní pé kán karúkọ àwọn tẹ́ ẹ ti mú, tẹ́ ẹ ti mọ̀ yìí pé lágbájá báyìí ló wà nídìí ọ̀rọ̀. But in the name of second term, would they do such a thing? Including the National Assembly tó sọ̀rọ̀ jáde, ẹ̀ mọ̀ pọ̀rọ̀ orí ahọ́n náà sọ. So DSS gan ò lè sọ pé àwọn ò lórúkọ lọ́dọ̀. Wọ́n ní lọ́wọ́, wọ́n ti mọ àwọn tó ń ṣe é. Wọ́n mọ̀ pé nínú àwọn tó ń determine ọ̀rọ̀ òfin ní Nàìjíríà wà nínú àwọn tó ń kówó lẹ̀ tó ń gbésùmọ̀mí and many many bẹ́ẹ̀ lọ tó ṣe pé wọ́n ní. Permit me to say, developed countries, America ni o, France ni, UK ni o, all of the rest, wọ́n lè ti ṣiṣẹ́ ìwádìí gan tá a ní mọ̀ tọ́dẹ̀ ti lórúkọ lọ́wọ́.
Even outside the enclave of Nigeria, there are nations tó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò tí ì lè ṣe é sọ fún Nigerian government. Ibi tí wọ́n sọ ní òfin wà ní Nàìjíríà pẹ́ni tó bá kówó jẹ nǹkan báyìí ní kẹ́ṣe. Ìgbà tí wọ́n dájọ́ ìbò rí ní Nàìjíríà, wọ́n ní kò jẹ̀bi, ìlú èbó ló ti lọ sẹ́wọ̀n. Arákùnrin tọmọ Nàìjíríà lọ bẹ̀bẹ̀ fún jò ní Ike Ekweremadu, kó bá ṣe pé Nàìjíríà náà bá ti ń tra ẹjọ́ rẹ̀ ni, wọ́n á ní kò jẹ̀bi, pé kó máa lọ lé.
Lọ́rọ̀ kíndìnrín.
Lórí ọ̀rọ̀ kidney. Ṣé bẹ́ẹ̀ rí pé gọ́ọ̀mẹ̀ntì wa gbégbèsè jóni láti lọ bẹ àwọn òyìnbó pé kẹjọ kan bá wọn fi sílẹ̀? That one is telling you the level of corruption is so endemic in our system. So wọ́n mọ àwọn tó ń ṣe, ṣùgbọ́n wọ́n lè mention orúkọ because of second term.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, àwọn náà gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá desire láti mention wọn kọ́?
Tó tí is a doctored list tí wọ́n gbé jáde, why not? Why not?
Why you pessimistic?
Irọ́, kì í ṣe bẹ́ẹ̀. Èmi fi wò látẹ̀yìn wá history Nàìjíríà.
Kí ló dé tẹ̀ tiẹ̀ lè trust?
Irọ́,
Tẹ̀ tiẹ̀ lè nígbàgbọ́, tẹ̀ tiẹ̀ lè gbọ́ ọ̀rọ̀ wọn fọ ọ̀rọ̀ wọn.
Màá cite example kan when.
Kọ́mi Fẹ́mi, ẹ máa gbọ́, tí wọ́n bá sọ pé báyìí, kí ló tẹ̀ lè jẹ́ ká discuss lórí báyìí tí wọ́n sọ yẹn? Tẹ́ ẹ jẹ́ pé báyìí tí wọ́n sọ yẹn, ẹ ṣáà máa dúró lórí pé kò lè jẹ́ bẹ́ẹ̀ ni.
Orí pé rọ ni.
Kí ló dé tẹ̀ condemn?
When Chief Bola Ige was assassinated, wọ́n gbé ẹnìkan jáde lórí network news, kò sí tán wé mọ́ lẹ́nu tán, wọ́n láwọn ti rẹ́ni tó pa tá a lé ní ìyẹn dòní. Ah, Nàìjíríà lélẹ́yìí ni wọ́n ti bàbá ti kí ọmọ ká àárọ̀ ni o, wọ́n jọ mọ́gì lọ́wọ́ wá sí wọn pé bàbá ẹ̀ ká lẹ́ iṣẹ́ tí wọ́n wọlé pẹ̀lú mi bẹ́ẹ̀.
Wọlé pẹ̀lú yín o. Mi lè wọlé pẹ̀lú láyé.
Láàárọ̀ tí wọ́n mú ògì àti mọ́mẹ́lọ ẹ̀ẹ́dẹ̀ rí tọ́ mọ́ mọ́ kí bàbá pé daddy ẹ̀ ká lẹ́, kí ṣe pé
Bóyá kò sí ń ta, bóyá.
Kí tẹ̀ ṣe pé bóyá kò mọ̀.
Bóyá pé ògì àti mẹ́mẹ́ làwọn fẹ́ fi sóúnjẹ alẹ́.
So nǹkan tí mò ń fà lọ́nu pé Àlóòótọ́ yẹn lọ́wọ́ báyìí, ìgbà tó tọ́ yìí lè jáde after second term, tí kálukú bá gba election wọlé tán ooo, wọ́n lè fo wọ́n lè mention anybody, but for now kò ṣe mention. Kódà nínú àwọn tán mention, tó bá jẹ́ kan lára àwọn tó gbówó kalẹ̀ fọlọ́ṣèlú kan láti contest, wọ́n á doctor list yẹn. Ah, níjọ́ kan chairman sọ̀rọ̀ ń bì nígbà tí wọ́n ní wọ́n parade àwọn kan ní àkóso àṣà wọn yẹn ni wọ́n parade lóòótọ́. So dá ibi tá a bára wa níṣẹ́.
I don't understand.
Ibi tá a bára wa lọ́wọ́ ni pé truthfulness ò prevail ní Nàìjíríà. Righteousness exalt a nation. Nation tó bá fẹ́ kí righteousness exalt ara rẹ̀ ní à ń sòótọ́, à ń sòdodo. Gọ́ọ̀mẹ̀ntì wa dẹ̀ ní àwọn, I'm not, when I say gọ́ọ̀mẹ̀ntì wa, I'm not talking to those tó wà administration, but right from the word inception go, níjọba ò ti lóòótọ́.
Sórí ya sòtọrọ mi tọrọ de ìlú tí ó bá máa dàgbàsókè, òtítọ́ sísọ wọn á kọ́kọ́ dìmọ̀ ẹbí ọ̀pákùtẹ̀lẹ̀ wọn. Nigerian government ò ṣetán. Gbogbo táwọn lẹ́gbìmọ̀ asòfin sọ yẹ tí mò ń yàn pé kudos to the step wàá mo fi cross fún pé kí wọ́n kó lọ ṣe àyẹ̀wò lẹ́gbìmọ̀ asòfin. Kì í sàwọn aláwọ̀kọ́ sọ bẹ́ẹ̀, former President Jonathan sọ bẹ́ẹ̀, kò jẹ́ nǹkan tuntun. It's not. Mo ní ìjẹta wọ́n arrest man kan ní, it's not around Taraba or Zamfara, not Sani, tó náà ń jẹ́wọ́ pé military officer ló ń kó weapon fóun kó o lọ máa tà á. Ó lóun sì ń rí èrè burúkú mbẹ̀. Ó lóun ò rò pé ọwọ́ bá ń bí eléyìí torí pé òun ti rí owó tí èsì kékeré níbi ìgbésùmọ̀mí. Àwọn tó wà ní terrorist tó ń tí wọ́n wà ní terrorism industry, ó ti kúrò ní míákíní, ó ti di industry profession àwọn kan ní báyìí. Ìgbésùmọ̀mí tó ń sọ yẹ, wọ́n rí owó ń bẹ̀. International body, international organization, terrorist international organization, wọ́n ń finance Tinubu. Àwọn tó wà ní ẹ̀ka ètò ààbò òkè, wọ́n ti infiltrate wọn, wọ́n ti wà ní wọn lọ, wọ́n ti wà ní ilé ìgbìmọ̀ asòfin, wọ́n ti wọ financial institution wa. Àwọn bureau de change, wọ́n wà lẹ́yìn terrorism. Gbogbo ìdílé ìgbìmọ̀ asòfin sọ yẹ, àtẹ̀ka aláṣẹ ni o, ẹ̀ka asòfin ni o, ẹ̀ka ìdájọ́ wọn gan, Ọwọ́ wọn ò mọ́ nínú ìgbésùmọ̀mí. Àwọn kò lè àkọ́tà ọkọ̀ sọ. Go and check, there are ample evidences, more than enough evidences tá a lè mọ roll out láàárọ̀ yìí tó fi mọ̀ pé ọ̀rọ̀ orí ahọ́n ni. Aiding and abetting, ó dùn sọ sórí one thing peculiar to Nigeria. Tó bá ní pé kí wọ́n kọ òfin sínú ìwé, òfin tí a dá tí wàá kà á, tí wọ́n gan wàá rẹ́rìn pé ah, orí àwọn tó kọ òfin mọ̀ pé gan o, ọpọlọ wọn wà lórí wọn gan o, wàá bá bẹ́ẹ̀.
Policies.
Okay, when it come to the implementation, kíkà lè mú un lò kó lè máa ṣiṣẹ́, wàá lò débẹ̀. In the world, lágbàáyé lọ́wọ́ báyìí, one of the countries tó ní the books on human rights regime tó dáa jù lọ nípa human rights, Nàìjíríà ni, tó wà nínú ìwé.
Lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, yes.
Inú ìwé, tó wà nínú ìwé.
What do you mean nínú ìwé?
Inú ìwé ló ń gbé, kò ṣiṣẹ́. Ẹ̀tọ́ ọmọnìyàn wọn Nàìjíríà.
Ẹ̀tọ́ ọmọnìyàn wà.
Ẹ̀tọ́ ọmọnìyàn ti kó ohun tó ti lọ sí tipẹ́tipẹ́.
Now, kì í ṣe pé bóyá mi ò ń run away from government. I am not authoritatively saying this, ṣùgbọ́n mo kàn, I want to dwell on the inventory of what I have, the experiences that I have garnered over the years regarding some things. And I am not an apostle pé Mr. President should win the second time either under compulsion. Mo kàn fẹ́ wo nǹkan kan látàngù kan ni. Tí President Bola Ahmed Tinubu bá wọlé second time, ó ṣeé ṣe kí political environment in Nigeria change. Èrò bá mọ bá structure yìí lọ mọ́, ìrọ́pọ̀nù structure tá à ń lò lọ́wọ́ yìí gán, gbogbo alájọ mọ̀. Ṣùgbọ́n bàbá yẹn, wọ́n ná sọ̀rọ̀ kan, mi ì ká o, mi ì dẹ̀ gbọ́ o, àmì mo gbọ́ ni, mi ì ká o, mi ì dẹ̀ gbọ́ sí mẹ́ngbà wọn náà sọ o. Wọ́n ní the mistake that Awolowo made and Abiola, I won't commit the same mistake. Ọ̀rọ̀ yẹn wà loaded gan o. Mo tún ngbà tí mo rí tẹ́nìkan ẹsẹ̀, mo tún ronú lé lórí èmi. I ponder over things so much thoughtfully. Mo tún tún kà, mo tún tún kà, mo pé ọkùnrin yìí mọ nǹkan tó ń sọ o. Mistake tí bàbá a ṣe, Awólọ́wọ̀, Abiola, a ló bẹ̀rẹ̀ orúkọ wọn, you understand? Ṣùgbọ́n ìgbà táwọn bẹ̀rẹ̀, tí ló bẹ̀rẹ̀ orúkọ tiwọn o.
A bẹ̀rẹ̀ tiwọn náà.
Àti ẹ ló bẹ̀rẹ̀ tiwọn náà.
Aṣíwájú náà.
God bless. Mo tún lọ, èmi ò bọ̀ sọ pé surname la lò pé Abiola, Awólọ́wọ̀, sọ pé surname wọn méjèèjì nu. Tinubu, ibi tẹ́mi lọ bọ̀, I like you, nínú ọkọ̀ wọn náà ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Arákùnrin yìí ò ní ṣe mistake yẹn pé tí wọ́n fi lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo wá ronú lórí ọ̀rọ̀ yẹn. Lára bí tí mo ti ń ronú ni mo ti ń jọ̀tì àwọn nǹkan kan dáhùn pé a lè bá structure yìí lọ mọ́ bá a ṣe ń bá a lọ yìí. Ìdí ó wá ṣẹlẹ̀ that I don't know, I may not be able to define it, but that we continue in this structure, mi ò sure, torí irọ́, orí irọ́ ni Nàìjíríà wà.
Orí lọ ni o.
Orí irọ́ la mọ ilé Nàìjíríà sí.
Kí ló dé?
Gbogbo nǹkan tí ń jẹ́ Nàìjíríà, òfúùtù fẹ̀tẹ̀ láti beginning ni. Awólọ́wọ̀ ò pé bẹ́ẹ̀ yẹn o. Àwọn kan lòyìnbó kan ni wọ́n ní a mere geographical expression ní táwọn pè nù.
Mia.
Pé so ti yọ sí, a kàn fi map ṣàlàyé Nàìjíríà ni, but in the content gangan, àmọ̀pẹ̀rọ̀ Nàìjíríà o. So Ó pọ̀ ó Ibẹ̀.
Sáà. Ilẹ̀ mi.
Mia.
No, ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ pé ẹ pé wà ní irọ́?
Mere geographical expression.
I don't understand.
Orí irọ́ ni, culturally àwà lórí irọ́.
Àṣà o.
Nǹkan tó ń ṣe ní north níjọ́ òní, mi mọ̀ bóyá ọ wà lórí here, bóyá èmi, bóyá wọ lọ anchor program jọ yẹn tí mo fi sọ wípé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí táwọn kan gbé jáde, tá sọ wípé abẹ́ Ọbásanjọ́ ló ti bẹ̀rẹ̀, tí mo fi ní láéláé pé ṣé chairman ni, mo ní láé pé mi lè gbà láyé láyé pé kò bẹ̀rẹ̀ lábẹ́ Ọbásanjọ́.
Mo sọ bẹ́ẹ̀ lóòótọ́ lọ́jọ́ yẹn.
Inú mi dùn pọ̀ rántí. Mo wá jókòó, ẹnìkan send piece kan sí mi lórí WhatsApp. Mo wá jókòó síbi kan, it took me time. Mo wá jókòó, mo ka kíní yẹn dáadáa. Òun náà kọlù, is a call story, ó wá send ẹ̀ sí mi. Mo wá ka kíní yẹn gan, mo farabalẹ̀ ka. Mo wá reason pẹ̀lú ẹni yẹn ńgbà tó sọ pé reason nìyẹn tí wọ́n fi sọ pé ó bẹ̀rẹ̀ lọ under Ọbásanjọ́. Ṣe rí gbà tán bẹ̀rẹ̀ Sharia ní north?
Ní Zamfara.
Nígbà yẹn no, sọ pé later àwọn 12 state padà adopt Sharia yẹn. Ní arákùnrin tó dárúkọ yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ káwọn 11 other states tó wá adopt Sharia. Lé Ọbásanjọ́ sọ pé political Sharia, that was the time. Are you getting me?
Tí ẹni yẹn sọ pé wọ́n ń breed terrorism, tọ́básanjọ́ sọ̀rọ̀ ibi tó ti wọlé nu, but the word sọ pé jí tèmi fi yarí jọ ẹni pé Boko Haram lọ́ndà Ọbásanjọ́ kẹ̀ is a ruthless person. By now àti jẹ wọ́n tán. So ẹni yẹn wá gbé láti ibẹ̀ fún mi. The story is still here. Bọ́ọ̀nì yẹn ṣe ṣàlàyé, mo wá kà á, mo jọ́ tiẹ̀ dá, and now I meditated so much on that láti wò pé ok, láwọn nǹkan tó sọ, àwọn fact wà ń bẹ̀. Now, culture tí wọ́n lọ́n yàtọ̀ sí ọ̀dọ̀ tí wọ́n ń bì láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ gan, kò yẹ kán so wá pọ̀ ní 1914. You understand me? Ilé mi lérò pé arákùnrin yìí tó dákẹ́, tó wà gbádà yìí, bàbá Tinubu yìí tó ń sáré, ó mọ ìdí tó ṣe ń sáré ọ̀rọ̀ second term. Èmi gbàgbọ́, mo kàn ń mi ìfọwọ́gbáyà o, mo kàn ń sọ ni o, because ẹ lè trust olóṣèlú tán o. Tó olóṣèlú bá lè sọ fún yín pé ẹ káàsán, òru la wà yẹn o. Now, a lè mọ́ bá federal structure yìí lọ mọ́, kó ṣe pé structure táwọn èèyàn ń pariwo níjọ́hun tí CONFA 2014 gan sọ ipe lórí ọ̀rọ̀ regionalism, ó lè ṣe bẹ́ẹ̀ la máa padà lọ o. Kì í ṣe pa àjà o, ṣùgbọ́n kọlọ́mọ dọ́mù yẹ gbé, kì í tún ṣe to your tent tó Israel o, ìyẹn rebellion tún ni o, but there is a way tá a fi lè kọ́ nǹkan tá a fẹ́ jáde tí ó reflect ìtí Nigerians gangan fẹ́. Ṣùgbọ́n lè tá a jókòó lé lórí eérú ni o, kò sí nǹkan ẹ̀ àmọ́ ẹ̀rin ìjọba ẹ̀wẹ̀kọ́ ẹ̀wẹ̀lẹ̀ ní gbogbo eléyìí tá a jọ ń lò lọ, gbogbo alámòótọ́, but ta ni ó sì wájú tí ó sòótọ́? Chief Bọ́lá Ìgè, bóyá 1998 ní or 99 gbà tí wọ́n kúrò ní prison, tí wọ́n ń meet káàkiri lórí ọ̀rọ̀ political kìíní gbà yẹn, he said something ipe tó bá ṣe pé báwọn èèyàn bá ṣe fẹ́, wọn bá fẹ́, wọ́n ní then to your tent, to Israel. You understand pé kí ikú ṣe dandan ká wà pọ̀. Baba, a lot of nations ti kúrò lábẹ́ ara wọn and they are what they are today. Eritrea lè mọ jà tẹ́lẹ̀ wọ̀ mí lọ́wọ́ sáà ti kúrò lọ́dà Ethiopia kàtó kúrò, gbogbo wọn náà ń lọ káàkiri. You understand? Táwa náà bá dismember, kò tí ì lè, ṣùgbọ́n dismemberment wa, we still want unity, but regionalism is the answer.
Èmi ò ní faramọ́ dismemberment.
Èmi náà ò faramọ́, mo sọ pé regionalism is the answer.
The only way tèmi mọ̀ ni pé fiscal federalism, mo gbàgbọ́ nínú ẹ̀.
Kí ni
True fiscal federalism.
Kí ni ìyẹn túmọ̀ sí?
Ṣé kí n fọ? True fiscal federalism túmọ̀ sí wípé resources ó faramọ́ regionalism, but not through the regional resources. State òun kálukú, local government kálukú, kí kálukú mójútó.
Ọrọ̀ ajé wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àlùmọ́nì wọn.
Òun ni wọ́n ń lò ní Ọ̀rọ̀ wọn, òun ni wọ́n ń lò ní US.
Àwọn ọrọ̀ wọn.
That is still part of regionalism.
True fiscal federalism.
Is still part of regionalism.
Òun lè ní advocate fún. Now, sórí ebi ò rí country kan lágbàáyé rí tí wọ́n lo penal code ní north, tí wọ́n lo criminal code ní south.
Ibi tá a ti ń yàtọ̀ nìyẹn.
Now, and the problem can be traced back so that àwọn British, the British, ìgbà tí wọ́n dé, wọ́n fi penal code, wọ́n fi ń bá àwọn northerners ṣe papọ̀ for their own convenience, economic exploitation tẹ́bi máa ń pè nìyẹn. Torí èrè òṣèlú tiwọn, wọ́n bá lọ Lugard ṣèpàdé. Okay, I don't even like to call Lord Lugard, Frederick Lugard ṣèpàdé wípé sọ́ọ̀tà bíi fún wa. Lugard ni representative or like an ambassador to Royal Niger Company. Ó ta Nàìjíríà tá à ń pè Nàìjíríà, ó tà fún British ni. Iye owó tó tà fún British, ó wà record. Ó ní àwọn àbáwọlọ pé it's a mere geographical expression. Okay, ọ̀tà ni ó fi ṣokòwò ní ìpèsè fẹ́ rà á, wọ́n sì jọ negotiate. Ìgbà táwọn yẹn lọ tán, tó kọ àwa nìkan náà, under the same fraud làwọn tó gba bátì lọ́wọ́ àwọn British náà ń tẹ̀lé. Ọ̀pá tí wọ́n gbà lọ́wọ́ ọ̀pá jìbìtì yẹn náà wọ́n ń tẹ̀lé. Àwọn náà ò jókòó bí other African country pé ẹja túlù ìtò orí fraud yẹn. Ó ní late Muhammadu Buhari ló fi ń bá àwọn bandit wọn kó sí káàdì ló sọ̀rọ̀ pé àwa Fúlàní ni wọ́n fa Nàìjíríà lé lọ́wọ́, and they still proud of it today. It was former President Ọbásanjọ́ ló kọ́ sọ wọn pé never I see you again, kẹ́ẹ̀kọ́ born to rule sára plate number yín mọ́. Àwọn náà tí wọ́n kọ́ ń gbà kan born to rule, born to rule.
Niger, Niger, Niger State.
Niger State. Wọ́n máa kọ́ born to rule, wọ́n ní change it, ẹ gbọ́dọ̀ kókó born to rule mọ́. The point is this: the word called Nigerians, okay, A ṣetán láti tẹ̀lé òdodo. Mere geographical expression, that was a statement in 1947 tí a bá sọ the now lórí issue tá à ń tún sí, issue insecurity, wípé wọ́n ní pé kó máa pa àwọn tí ó bá jípa jẹ ajé Ìjínigbé.
ìwà bàjẹ́. Ìjínigbé.
Bá sí mọ́ lórí, fine and good. Mo ní ó ti di industry táwọn èèyàn make, ṣe multi billion dollars industry. Àmọ́ tó bá fẹ́ lọ kó lọ fa check ẹ̀ báyìí, multi billion dollars industry in terrorism in the world. And any tí wọ́n ti industry báyìí, àwọn tó bí ìgbà tí wọ́n ṣe slave trade láyé ayé ìgbà yẹn ni àwọn tó rí ọrọ̀ wọn kó jọ through slave trade, wọn ẹ bá gbàdúrà kí slave trade ó ṣubú láíláí. Oh yes, èyìnbó kan tiẹ̀ wà tá a tún sí south nígbà yìí tó kó àwọn ẹrú tó kó ọ lọ kó wọn dà sínú òkun torí pé ó fẹ́ gba loan àbó fẹ́ gba insurance lọ́wọ́ company. Ó sì kó àwọn ọmọ odidi ẹrú tó kó, ó lọ dà wọ́n sínú òkun because of what? Insurance. At that time, church ní US America, wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ slave trade, and slave trade is a crime to humanity. Okay, the same thing also right now, terrorism, the multi-billion dollars industry tí àwọn kan sọ pé àwọn ò gbàdúrà kí kó ṣubú láíláí, but èmi gbàgbọ́ tá a bá ṣe tán lágbàáyé and Nigeria here, terrorism collapse.
1648 ni wọ́n ti separate church àti religion, ni wọ́n ti separate state ní country àti religion, pé ẹ yàtọ̀.
State àti religion.
Àti religion ẹ náà ni pé wọ́n ti, it has been separated in 1648, ìgbà tán draw Westphalia Treaty. During that time, there was 30 years of war in Europe. 30 ọdún náà fi jagun, you understand? And that was the time tí kálukú state lọ ń gbà yẹn. Do not forget that under Roman Empire gbogbo wa, but when there was a war at that time, when there was war at that time, Italy ní, Spain ní, Germany ní, France ní, kálukú lọ. And when they now went for the treaty in 1648, they now separate religion, you understand, from the state. Òṣèlú kó máa dúró láàyè tiẹ̀, kẹ ẹ̀sìn kó dúró láàyè tiẹ̀, ká má mú wọnú ara, torí pé the papacy then, wọ́n ní power, which are pope, wọ́n ní power, wọ́n dẹ̀ lè kò sí ní tán tọwọ́ bọ̀ tán tọwọ́ bọ̀, you understand? Ìtẹ́ni náà dẹ̀ sọ, mo agree pẹ̀lú ẹ pé let's separate politics and religion, and that is the issue tí mo sọ pé àwọn èèyàn fi sọ pé Ọbásanjọ́ gangan, ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti breed the terrorism through di pé àwọn afẹ́ ṣe lé, afẹ́ ṣe sàríà, àwọn afẹ́ ṣe kíní, pé ìgbà yẹn ló ẹ̀kọ́ ti lo constitution Nàìjíríà pé secular state ní Nàìjíríà, no religion ló superb. Therefore you, èmi tí bá ti já lónìí pé oòrùn ni mo fẹ́ máa bọ̀, you can't question me, you understand? There was an argument sometimes ago, mo sọ́nbì nígbà kan, Dr. Nnamdi Azikiwe kó tó kú, ó ti kọ epitaph ẹ̀ sílẹ̀. Ìkíní ọ̀rọ̀ tán máa ń kọ síbi burial ground yẹn, ó ti kọ tiẹ̀ sílẹ̀. Wọ́n wá lọ Tai Solarin, àwọn press wa lọ bá Tai Solarin pé, "Come, what will you have written?" Pé nǹkan báyìí o, tó o bá kú o, kán bọ́ gbé sí ibi ibojì rẹ o. Ó ní ibojì wo? Tó bá wù yín, ẹ bury òun. Tó bá wù yín, ẹ má gba tóorùn bá fẹ́ pa yín. This side of what ìgbà kan tí àtọ́nìkan dá sí ìdísíra káwọn ọmọ lè mọ rí egun yẹn lò nínú lab tó bá tó wọn fẹ́ lọ ṣe medicine.
Tai Solarin.
Yeah, he said it, ipe lè dá kíní kan káwọn ọmọ fi ń kọ̀wé, you understand? But Dr. Nnamdi Azikiwe, òun ti kọ́ tiẹ̀ sílẹ̀ pé here lies the body of Dr. Nnamdi Azikiwe, popularly known as Zik of Africa. Ó dẹ̀ kan tó fẹ́ síbẹ̀ pé kán gbé sílẹ̀. And there was this kind of contention pé come, so yẹ kéèyàn kọ́ níjọ́ yẹn. Bí mo sọ ẹgbà tí chairman sọ, mo sọ èmi support nǹkan tí Zik sọ. You don't tell me whom I am, I will tell you whom I am. You understand? Ìwọ kọ́ lọ́mọ ṣàpèjúwe ayé mi, máa sọ bí mo ṣe jẹ́ ló jẹ́ kí Zik kọ ẹni tó dẹ̀ ní kí wọ́n rọ́ kẹ́míkà sí ńlá kí wọ́n fi ń kọ̀wé tó pé tó bá ti kú ẹ pé ká rọ́ kẹ́míkà sí ńlá káwọn ọmọ lè rí lò ní lab.
Tó bá ti kú tán ni
Ó mọ nǹkan tó ń sọ, kálukú ló ní guiding philosophy ẹ̀. So ẹ má jẹ́ àmú a pọ̀ mọ́ bí kí kálukú ẹ jẹ́ à separate ẹ̀, you understand? Ẹ̀yin tẹ́ dún díẹ̀ sí.
That word separate.
Máa fún ọ lẹ́ example á ti mú mọ́ ọ̀rọ̀ tí mo gbọ́ ẹnìkan déédéé Jíde sí ọ̀ní pé ẹ báyìí ní ká ṣe ṣe You don't convince me about your religion. Leave me alone, let me do what tó mo sọ. Mo tó bá wù, mo lè pín bá ní jí láàárọ̀ pé ok, Fẹ́mi Babalá lórúkọ mi máa jẹ́.
So, Comrade Femi, the question is that who is practicing religion? Who is practicing politics? Are they not existing together in a single society?
Good.
Báwo ni wàá fẹ́ separate ẹ̀?
Ó wà good.
Àwọn wo ló ń ṣòṣèlú? Àwọn wo ló ń ṣẹ̀sìn?
Ìtẹ́nìyẹn béèrè. Okay, you want to, mo fẹ́ dáhùn tẹ́nìyẹn béèrè.
Ní we have secular courts, court pín sí méjì, and we have religious courts.
Bẹ́ẹ̀ ni, àmọ́.
Now, thirdly ni pé judge also, they are entitled to their personal opinion. Èèyàn ni wọ́n, and they can refer, they have the liberty. Okay, a judge but not only can use religious quotation not as an authority, ọkàn lè fi express your opinion ẹ̀ on some issue, okay? But ní secular courts like High Court, Supreme Court, Federal High Court, no judge can quote religious provision as legal authority.
Good.
No judge can anybody quote me ní secular court o. No judge can quote religious provision, kó a máa sí the book of First Timothy or the as a legal authority.
Ok, fẹ́ pé ìtadájọ́ yẹn sọ níjọ́ yẹn láti quote Bible ó dà pé ó wrong nìyẹn.
As legal authority. As legal authority.
Ó wrong nìyẹn.
As legal authority, kò lè mọ refer sí religious kini as legal authority.
But statement ni, kò ṣe torí ẹ̀ ló fi dájọ́ tó dá o.
No, ẹ ó sọ ọmọ ṣe wọ́n pé kò yẹ kó Ìyẹn lọ́ba ẹni tó sọ̀rọ̀.
kò refer as authority. Now, mo ń bọ̀. Now, secondly ni but ní religious court, nǹkan táwọn ń lò nìyẹn as an authority, ó difference síra wọn. Now, ibi tí Justice Omotosho ti sọ̀rọ̀, I believe it's a secular court, kì í ṣe religious court.
Secular court, secular court náà ni.
Secular court Tó bá yẹ pé secular court ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n make statement yẹ, okay, everybody in secular court have a right to freedom of religion.
Secular court ni.
Ẹ lè o gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn tó ń ṣe kó reflect no profession ẹ as a judge. Ó ní tó máa gbé case tó bá relate mọ́ faith àwọn ẹ̀sìn kan wá, ẹni tí ò bá wọn ṣẹ̀sìn yẹn, òun ni wọ́n á ní kó preside lórí case yẹn, kí element of biasness kó mọ̀ fà farahàn nínú ọ̀rọ̀ ẹ̀, because ó lè mọ̀ mọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí ń refer sí provision nínú ìwé ẹ̀sìn, because ẹ̀sìn yẹn ti wà nínú subconscious mind yẹ, kì í pé wà intentional. Wọ́n wá lọ wé ní tẹ́ pé á kàn wà neutral tá lè balance the story papọ̀. Now, should we separate state from religious? Ó dáa gan ni, but constitution wa gangan, there is religious element in our constitution. Let's call a spade a spade.
Tó bàjẹ́.
And it's not now, ẹ jẹ́ agbọ́ra o, it's not now. It was can be dated back to pre-colonial day. In the north, far north, làwọn tí ń lo religious provision láti fi ṣe ìṣàkóso ayé wọn lọ́hùn before the British even came. Therefore, nobody can blame the north pé wọ́n ń lò, because the sultanate, the emirates, okay, they are political head, at the same time religious head. Wọ́n ní agbára òṣèlú, wọ́n tún ní agbára ẹ̀sìn. They combine the two together. Òun ló fi ràn àwọn British lọ́rùn láti control wọn through indirect rules. Religious element tí wọ́n ti wà before the colonial time, and wọn ò sì lè drop ẹ̀. But the own aspect wọ́n lò ní pé wọ́n fún wọn lẹ̀ fún civil aspect, pé kí wọ́n má lo criminal aspect religion wọn. The criminal aspect is blasphemy and other thing, but civil aspect, wọ́n fi ń regulate marriage registry, bá a ṣe ń pín ogún. I don't know me bí I point mi ò clear. Civil aspect, wọ́n fi ń regulate. The criminal aspect, wọ́n ní kí wọ́n máa lò ó. But along the way, àwọn extremists lọ́n yẹ, wọ́n bẹ̀rẹ̀ sí introduce the criminal aspect or civil aspect, bí wọ́n pín sí méjì: we have civil aspect, we have criminal aspect. But nínú constitution wa, constitution Nigeria tó allow Sharia, it only tolerate the civil aspect, family inheritance using Sharia, all these things wọ́n ń lò ó, but the criminal aspect ibẹ̀ yẹn ni wọ́n condemn. Òun ni kò sọ̀wọ́ gbà wọlé. That is the point.
Àwọn state kan wà. When I refer to state, I'm not talking of state within the federation, I'm talking of state as a country, tó ṣe pé Wọ́n allow religion kó permeate politics wọn because báwọn ṣe fi sílẹ̀, and I will cite two example.
Gan.
For example now, ẹnìkan sọ mi pé ìyàtọ̀ wà láàrin Islamic State àti Muslim state. Ó dẹ̀ fún mi ní reason, mo lọ́wọ́ bẹ́ẹ̀. Number two is this: Canada, mo fi lo as an example, is known to be Christian nation, yeah, so that whatever they are doing, if tí wọ́n bá sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe, within their own belief ni wọ́n operate. If you get to any of the United Arab Emirates, àwọn countries tó wà ń bẹ̀ yẹn sìn, Middle East, they will tell you that this is the way we operate our things.
Middle East.
Wọ́n allow religion. In Nigeria, àwa ò lè ṣe. Heterogeneous society ìlà wa ti bára wa now. Ọba lọ́dọ̀ wa níbí, they are both religious leader and then political leader. The only difference tó wà láàrin àwọn ọba lọ́dọ̀ tí wọ́n bí àti tọ̀dọ̀ wọn lọ́hùn ni wípé, like Ọmọlólú sọ sí pé ìgbà táwọn òyìnbó yẹn dé, caliphate system tán ń lò, sultanate and caliphate system tán ń lò, wọ́n ráàyè fi yẹn wọlé síbẹ̀, wọ́n fi wọlé ń bí náà. But difference tó wà bẹ́ẹ̀ ni pé you cannot question the authority of the caliphate níbí.
And the emirate.
Wọ́n máa ń question ọba níbí, wọ́n question no matter bí ọba ṣe wá sọ pé ọba kábíyèsí bó ṣe kẹ́yìn náà wùwà lélẹ̀, tẹ́ bá dẹ̀ fail láti comply, wọ́n ń ṣígbá fọba. So kò sí total authority lọ́dọ̀ ọba níbí, ìyẹn ò jẹ́ ká fi wọlé. Therefore, look at what is what is Yeah, wọ́n mọ̀ ṣe.
Ṣé wọ́n ṣígbá fọba?
Yeah, look at what was operating and is still operating over there, and you know, look at ọ̀dọ̀ wa níbí, ó yàtọ̀ síra wọn. Ìdí tó ṣe pé ẹni tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, when we are talking about
Kọ́mi Fẹ́mi, Kọ́mi Dọ́wọ́lólú.
Mo ń
This particular topic ó wide gan.
Bẹ́ẹ̀ni.
Reason, another reason rèé, èèyàn kan ní, why then do they allow them swore oath by Bible, Quran or whatever religion they practice?
Oh, ìyẹn ló simple jù. They will ask you, which of the religion do you believe? Oh, ẹ̀sìn tèmi lélẹ̀ ń gbélé. Oh, ẹ̀sìn tiẹ̀ lélẹ̀ ń gbélé. That is, ìyẹn ló fà á. You understand? Believe wo lọ ní.
Mo fẹ́ a ní àwọn ẹnìkọ̀ọ̀kan tán wà tán ṣe àkóso.
Àwọn olórí jorí.
Olórí jorí tó fi jẹ́ pé èròǹgbà tiwọn a máa borí èròǹgbà tó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ láǹfààní. Èrò tiwọn a máa jẹ́ èrò tí wọ́n mú wá láti borí èrò aráàlú. Èrò tiwọn ní ìmúṣẹ òdodo. Tí èrò tí yín bá sì ti jẹ́ ìmúṣẹ òdodo, àìṣòdodo ní nínú ìṣèjọba àwa wa.
Wáyé pé èrò tí yín nìkan
Ó ní ìmúṣẹ òdodo, àìṣòdodo ni.
Àìṣòdodo nìyẹn. Àjẹ́ pé n tẹ́ ń pè lódodo yẹn kì í ṣòdodo.
Kì í ṣòdodo. You see, when we are too self-centered, self-aggrandization, this attitude of me and me, then we are in a problem. I am telling you.
I'm personalizing.
We personalize issues. And when these things keep on happening, Taofeek pé is a norm. It's not a norm.
Tí rọ́bà ti pẹ́ńlẹ̀ yóò dò tán.
Constituency kìíní kan tó máa ṣe, tí wọ́n ní wọ́n ṣe school, wọ́n ṣe kìíní kan, wọ́n á kọ orúkọ kan kí síbẹ̀. Ó yẹ kó jẹ́ this is a constituency project.
Wọ́n máa ń kọ constituency project lábẹ́.
Kìíní kan ló yẹ kó jẹ́.
Tí wọ́n á fi mọ administration tó ṣe é, tí wọ́n á fi mọ ẹni tó ok.
Tó ṣe é.
Tó champion ẹ̀, constituency kìíní kan, South East constituency project under
So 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 person.
So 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 kò ṣe orúkọ ẹ̀ ló máa ṣíwájú pé kìíní kan kìíní kan.
Bíi pé owó ẹ̀ ló kọ́.
Owó ẹ̀kọ́ ló fi kọ́ náà. Until we begin to àwọn àmú aṣọ ẹ ṣe constituency project, àwọn àdáṣọ, àwọn àrú aṣọ, owó tó fi commission kan ju owó tó fi ṣe kan lọ.
Àbí níjẹ́ wọ́n máa gba táǹkà, táǹkì omi, táǹkà tí wọ́n rọ̀ omi sínú táǹkì lókè Tí wọ́n wà sí omi yẹn lọ́jọ́ tí wọ́n bá fẹ́ commission bọ́ o.
Àwọn tó wá ti ṣiṣẹ́ ọjọ́ 3 kò ṣiṣẹ́ mọ́. Owó àtún mú
Tómi ọ̀ wà jáde tán ló mú mi tí wọ́n wà lọ tán, tí wọ́n bá ti lomi inú táǹkì tán, kò ní sómi mọ́.
Ẹ rí pa ànírú àwọn olóṣèlú yẹn mọ́ àti ní tẹ́lẹ̀ ní yester years àní mọ́ sí torí àtijọ́ mójútó constituency sí.
Àmọ̀rọ̀ olóṣèlú, àmọ̀rọ̀ olóṣèlú tó gbé transformer fún yàn, tó gbé transformer fún yàn, tí wọ́n bọ̀ kúta nù ẹ̀.
Ẹ máa gbọ́. Yester years irú ò lè ṣe iná mo sọ ẹ gbà.
Báwo lẹ ti mójútó báyìí?
Àti mójútó sí.
Ẹ mójútó.
Mójútó.
Ó ní transformer yẹn tọdún mélòó torí yester years?
I am mo sure pé kì í ṣe dispensation tá a wà yìí, kí dẹ́ ṣe dispensation tó lọ.
Ṣé nǹkan tí wọ́n sọ yìí manifest sí?
Ẹ gẹ́tẹ̀ ó ẹ máa ó ma No, kò sí mọ́.
Ẹ dákun, ọdún wo dispensation tó lọ?
Wọ́n lè gbómi wá sọ́dọ̀, ẹ máa gbọ́, wọ́n lè gbómi wá sọ́dọ̀ yìí kẹ́ mọ̀ wò ó.
Àìmọye.
Kò possible o. Kò possible o.
Nígbà ìṣèjọba Nígbà ìṣèjọba Ajímọ̀bí.
Tí ò láti túmọ̀.
Kí ni mo ti ẹni pé ó ti lọ, ìyẹn tún ti lọ, bàbá àlè lorú ẹ̀ mọ́ sí.
Ẹ máa gbọ́.
Tàjímọ̀bí yẹn tún ti lọ.
Ẹ máa gbọ́.
Ojoojúmọ́ là ń gbọ́n sí o.
Ẹ máa gbọ́, ẹni kì í ṣe dispensation tá a Kò dẹ́ ṣe dispensation tó lọ.
Kì í ṣe lẹ́ẹ̀ta wà yìí. Gbogbo wa o. Kí dẹ́ tún ṣe yẹn?
Ẹ wá wò, dispensation wo wà ń ta Ajímọ̀bí o?
No.
Torí ẹni wọ́n gbàjọba lọ Ajímọ̀bí náà lọ́wọ́ à ń bẹ́ as gómìnà báyìí.
Inú mi dùn, ẹ rí i pé àwọn ń lo second year wọn lọ sí, kì í ṣe first term ẹni tó wà.
Second year kò ní sixth year.
No, sixth year ní, but the second term, ẹ máa gbọ́, kì í ṣe, ẹ máa gbọ́.
Dispensation yàtọ̀ sí term o.
Ẹ mọ̀ mọ̀, but no, the same dispensation, kì í ṣe dispensation ní ta wà yìí.
Bọ̀ èyí tó lọ ni.
Ètò dispensation tó lọ, ṣé wọ́n mọ̀ pàtó ti gbọ́n? Ẹ má sọ mi pé brain ta nígbà yẹn ni brain ta ní sí o, ó ti yàtọ̀ o.
Torí pé
Irọ́ o, mi gbà, we are advancing every day o.
Torí pé
all of us, All of us, we are advancing.
Ẹ̀yin mélòó lẹ́yìn?
Ẹ máa gbọ́.
No.
Torí pé brain wa yàtọ̀ náà lọ, torí pé brain wa yàtọ̀ ló jẹ́ àmọ́ sọ́nìsìn ló jẹ́ ó dórí afẹ́fẹ́. Nígbà kan lọ́n lọ́n kò ní dórí afẹ́fẹ́, àwọn yóò ti àdànù ni. Ṣùgbọ́n kí ẹ̀ ṣàjímọ̀bí ló ṣe o.
Kì í ṣàjùmọ̀.
Kì í ṣàjímọ̀bí o.
Ipò pásọ̀ kan sọ̀rọ̀ yìí, mo fẹ́ mú wọn. Ẹ já sọ pé ibi tẹ̀ ti wá láti constituency yìí, ẹ máa gbọ́, constituency yìí tẹ̀ ti wá sí, so possible kan honourable kankan dédé ń sìn kó kàn dédé so èwo náà ṣe tó kọ́mọ̀ sí kí ni solar light yẹ kó kàn ṣe solar light kó lọ o, kí kankan mọ̀ tán ṣe é ní sọ̀rọ̀.
Ṣó pè wá sí kó tó ṣe?
Ẹdùn.
Wọ́n lè tó
Ó pè yín kó pè yín, ẹ máa gbọ́, ó pè yín kó pè yín, àwa ni pé Good, ẹ̀mí wà fún ilé example sí nígbà tí wọ́n ṣe náà fún alákòóbọ̀ táwọn náà yóò tàn lálẹ́ mú sọ́ńbì.
Ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Ta ló fẹ́ sọ̀rọ̀ sí?
This is our witness pé náà tàn sí i tí mo sọ pé enlightenment ti wà, èyàn ò lè ṣerú ẹ̀ fún wa mọ́.
Individual ló ń sọ.
Máa wá padà sí Máa wá padà sí ọ̀dọ̀ mi lọ́sùn.
Not to the people.
Kò sí disruption lọ́sùn o.
Kí ló wà?
Kò sí anarchy lọ́sùn o.
Pandemonium ni.
Ẹ máa gbọ́, kò sí pandemonium o, orderliness wà o. Ẹ máa gbọ́ tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní party. Mo agree láwọn ibì kan tẹ́ sọ̀rọ̀ nígbà kan tí àwọn local government wá síbí, ìgbà yẹn a fẹ́ ṣe election wọn. We now call them that they should come ipe okay, a fẹ́ bí kí ni iṣẹ́ ìríjú yín tẹ́ fẹ́ ṣe fáráàlú. Inú mi dùn pé pásítọ̀ gangan sọ̀rọ̀ kan fún kan lára àwọn chairman tó wá, so I mean will be chairman, tínú mi dẹ̀dùn sí. Wọ́n ní pé aside the father pé torí question kan tí wọ́n bá béèrè, answer kan ní gbogbo wọn dà lọ́dún yẹn. Wọ́n sọ pé ẹ àwa ní pé a fẹ́ mójútó nǹkan tí ọlọ́lá jùlọ wa ẹnjìnà ẹ̀rí ti gbọ́ ẹ̀yìn náà rántí.
Ẹnjìnà
Ṣèyí Mákindé, no, ọ̀sẹ̀ àwọn ẹnjìnà Ṣèyí Mákindé, nǹkan tí wọ́n fẹ́ ṣe làwọn náà fẹ́ mọ mójútó lọ. Pásọ̀ náà, ẹ̀yin ò lérò tí kankan tẹ́ ẹ fẹ́ ṣe ni ọkùnrin láti yí padà, ṣùgbọ́n bọ́kùnrin yẹn, mo sì máa rántí wọn dọ̀la, wọ́n sì yí padà, wọ́n rí kíní yẹn mú, wọ́n rálẹ̀ mú, wọ́n rálẹ̀ mú ni. Ibi tí mo lọ nù pé lórí ọ̀rọ̀ ìpè tí party, òótọ́ ni pé party mọ̀ ní manifesto, ṣùgbọ́n gómìnà wa gangan, ah, bàbá àwọn gangan ní nǹkan tó fẹ́ fún àkódásẹ́dẹ́ wọ́n ti dà.
Ẹ àkódásẹ́dẹ.
Gbogbo ọ̀nà Ẹdẹ wọ́n ti
Ẹ tẹ̀síwájú látàkódásẹ́dẹ o.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀.